Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Bàbá aláàánú o, mo ní ẹ ṣé, ẹ mọ̀ kú tọ́jú mi. Bàbá mi olóore ọ̀fẹ́, mo ní ó ṣé, ó mà kú tọ́jú mi. Ayérayé nínú ayérayé, gbanigbani ayé ń sáyá. Mẹ́bí wọ́n lọ jí kan lu kan pa, ọ̀pá kan wò kan yè. Àrí ìró àlá, bàbá mi tí tójú aláṣejù bomi gbóná. Mo ní ẹ mọ̀ kú tọ́jú mi. Kí ni mo já mọ́? Kí ni mo lè dá ṣe láláìsí ìwọ tí ń bẹ lẹ́yìn mi? Mo ní bàbá aláàánú o, ẹ ṣé, ẹ kú tọ́jú mi, ẹ kú kẹ́ mi, ẹ kú gẹ̀ mi. Mo ní kí ni mo gbé fún ọ jẹ? N ò ṣáà rí nǹkan tọ́ka sí, ó kàn ṣáà nífẹ̀ẹ́ mi ni. Ayérayé nínú ayérayé, ògo nínú ògo, ọlá nínú ọlá ńlá. Mo ní ẹ ṣé, ẹ mọ̀ kú tọ́jú mi. N ó mọ̀ yìn ọ́ ni. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ fọn rere orúkọ rẹ. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ gbé ọ̀gá ni lójoojúmọ́. Kábíyèsí ẹ ṣé, ayérayé nínú ayérayé ẹ ṣé. Ọjí kan lu kan pa, ọ̀pá kan wò kan yè, gbanigbani ayé ń sáyà. Ẹ mà ṣe, ẹ mà kú tọ́jú tèmi lójoojúmọ́. Bó ti ń kẹ́ mi, bó ti ń gẹ̀ mí, tó ń ṣe mí pẹ̀lẹ́. Àá, bẹ́ẹ̀ dẹ̀ ré, béèyàn bá bi mí pé kí ni mo rí gbé fún ọ jẹ, ń mọ̀ pé màmá kò mọ̀ sí. Ó mọ̀ kan fẹ́ mi náà nítorí pé ìwọ nìkan la fẹ́ ni dénúdénú dódò òkun tí ò tún ní sọ pé a ò fẹ́ wa mọ́ tó bá dọ̀la. Ẹ ṣé, ẹ àrí ìró àlá, ẹ ṣé. Agbẹ́yìn ga ṣèyí lọ́ba lọ́jọ́ tèmi. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ abẹ́ àkóso ohùn mi lóore ní. Ẹ jẹ́ jọ máa gbé arúgbó ọjọ́ ga, kájọ máa yìn lógo torí pé òun ló ń fẹ́ wa. Òun ló yàn wá fẹ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ló wà ń sàárè. Ọpẹ́ ìyìn àtògo náà la mú wá nítorí pé ó yan àwa fẹ́ náà ni. Kájọ máa yìn, kájọ máa gbé ga, kájọ máa ṣe lọ́ba lóore ní. Kí má fi ẹ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ wọn. Ẹ sì mọ̀ pé tá a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, àá, èmi àti àwọn gbajúgbajà náà lájọ máa ń dé sórí ètò, àwọn onímọ̀, àwọn oníṣòwò pàtàkì. Gbogbo ìwọ tó o bá ti ń fi ọwọ́ ẹ tó fi ń ṣe nǹkan kan ṣá, ó ti di àlejò tiwa náà nìyẹn lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ṣé wọ́n rí àlejò mi tá a jọ sọ̀rọ̀ lé ní àjọdé ni, àjọdé ni. Nígbà mo ti bọ́ sórí ètò làwọn náà ti dé, mo bá pé ó yá, kákújọ máa gbé ńlẹ̀ káwọn kúkú fi àsìkò ṣòfò. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀.
Bó o ní, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà.
Olúwa ṣeun. Wọ́n ní gbogbo ilé wà, Olúwa ṣeun. Ṣùgbọ́n kó tó di pé èmi àti àlejò mi máa lọ bọ́ sínú agbami ètò ní pẹrẹwu pẹrẹwu, ọ̀rọ̀mọ̀ràn kékeré tí a máa fi ṣí yín létí lóore ni àwọn náà wọ́n á kúkú bá mi fẹnu sí, wọn ò ní dáadáa mi. Òun náà bẹ́ẹ̀ ni, àbí ẹ dáadáa mi ni? Ẹ̀hẹ́n, wọ́n ní àwọn ò ní dáadáa, àwọn ò ní dáadáa wa lórí ètò. Ọ̀rọ̀mọ̀ràn tí a máa fi ṣíra wa létí lóore ni òun ni pé àfarawé ò dáa. Nínú gbogbo nǹkan, níbi gbogbo tó bá ti bára rẹ, má jẹ́ ẹni tó ń ṣe àfarawé. Àfarawé Kò dáa tó, kò yẹ ọmọlúàbí. Ọ̀pọ̀lọpọ̀ wa ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, a fẹ́ràn láti máa ṣe àfarawé. Wípé, "À, ọ̀rẹ́ mi, ó ti ṣe léyìí, ó ti ṣe tọ̀ún. Ẹ wo ọkọ̀ bọ̀gìnì tó ṣẹ̀ṣẹ̀ rà, ẹ wo kíní kan tó ṣẹ̀ṣẹ̀ ṣe." Ìwọ náà wàá wá bẹ̀rẹ̀ sí ní ṣàfarawé, wàá fẹ́ ṣàfarawé. O ò mọ ibi tó ọ̀rẹ́ ẹ ti rówó ọkọ̀ bọ̀gìnì. O ò mọ ọ̀nà tó rìn, o ò mọ ọ̀nà tó tọ̀. Ìwọ náà wàá bẹ̀rẹ̀ sí ní sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Eh, oh, ah, ah. Ọ̀rẹ́ mi ti rí jájẹ nídìí iṣẹ́ tá à ń ṣe yìí, èmi ò tí ì rọ́wọ́ mú. Ah, báwo ló ṣe ṣe? Ó wàá bẹ̀rẹ̀ àfarawé tá à ń wí yìí. Hey, hey. Bẹ́ẹ̀ dẹ̀ ré, àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní bó bá ti sáré mọ́tò, ó bá kọlù kẹ̀kẹ́, ìwọ ló mọ̀. Bọ́dà mi, ta bá ń sọ pé àfarawé ò da, àfarawé ò da, kí lẹ rí sí láàárín bí ìṣẹ́jú 2?
Àfarawé ló bá ìlú yìí débi tí ó wà yìí. Tí ìlú yìí fi dàrú dé ibi tó wà yìí, àfarawé ni.
Tó fi ṣe ká má pè ní ṣe rúgurùgu.
Ọmọ tó ṣẹ̀ ń dàgbà nísìn, wọn ò fẹ́ ṣe nǹkan kan mọ́ nítorí àfarawé.
Nítorí àfarawé.
Ẹ imagine ọmọ secondary school tó ti ń lo ọkọ̀ bọ̀gìnì.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà.
Ó dẹ̀ ń bọ̀ ní school. Ó gbé ọkọ̀ dé ẹnu ọ̀nà, ó park ẹ̀ síbẹ̀ lọ́rẹ́ mi kú pé, "Ẹ́, níbo lo ti rí mọ́ ọkọ̀ tó tóbi, tó tóbi, tó lágbára tó yìí?
Mọ́tò.
Èmi náà fẹ́ o." Ló dífá fún gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní èní pátápátá.
Gbogbo àwọn ọmọ kéékèèké.
Tó tojúbọlé ń tojúbọlé.
Kábíyèsí.
Ẹ wò bí ọmọ secondary school tó sọ pé òun ti ń wẹ ọṣẹ, òun lọ síbi tó ti ń gba owó.
Olúwa o.
Ṣé ẹ rí àfarawé? Gbogbo wọn ò wá fẹ́ ṣe nǹkan kan mọ́ ju kí wọ́n ki fóònù wọn mọ́lẹ̀, kí wọ́n tẹ̀ kán ṣe yahoo, wọ́n lọ sọ́dọ̀ babaláwo.
Bẹ́ẹ̀ ni. Kán máa
Òun lẹ máa fi rí tí ọmọ 18 years old ń kidnap. Pàdé arákùnrin kan ní ọ̀sẹ̀ tó kọjá. Òun ló gbé mi, bó ṣe gbé mi, ó wá ń wò pé kóun relocate lọ sínú abúlé pẹ̀lú gbogbo àwọn family òun.
Ah, kí ló dé?
Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ló ti sóhun. Ó ní bóun ṣe wà, òun ní iṣẹ́, òun nílé, òun lówó tẹ́lẹ̀. Ó ní ọmọ tó bá ayé òun jẹ́ ò ju ọmọ 18 years old lọ torí ó fẹ́ rob òun. Ọmọ 18 years old, ó dẹ̀ dá acid sí lára. Ibi tó òun ti ń bá acid jà, wọ́n ti gbé, wọ́n ti palẹ̀ property ẹ̀ mọ́. Ó rí acid yẹn ló ta ilé ẹ̀ sí. Ló ta. Ẹ wá wo ọmọ ọdún 18.
Ọmọ 18 years.
18 years. Tí case kidnapping ti ń wà lọ́pọlọ ẹ̀ bó ṣe máa tètè rówó.
Ah,
18 years, ìwé làwa ń bá kiri. Bá ṣe máa ní
A ṣẹ̀ fẹ́ wọ higher institution.
Institution.
Ní 18 years.
A máa
Wọ́n máa sọ pé JAMB tí ń JAMB mi.
Ìbọn sì tẹ́ bá rọ́mọ JS3 mi gan ti lówó.
Tí ń wówó kiri.
Wọ́n á ní àwọn benefit boys.
Hey! Níbo wọ́n ti rí i?
Níbo wọ́n ti rí i? So àfarawé ni, orí èèyàn kan ló ti bẹ̀rẹ̀. Kò dẹ̀ dúró síbẹ̀, àwọn òbí náà kùnà.
Wọ́n kùnà.
Àwọn òbí kùnà because àwọn òbí náà ṣe àfarawé. Association of Yahoo Mothers.
Hey, Ọlọ́run.
Ìlú yìí ó ti dàrú.
Àwọn wo tún nìyẹn, àwọn Yahoo mothers?
Wọ́n pọ̀.
Hey,
Wọ́n pọ̀, wọ́n ti wá ní association, but orí èèyàn kan ló ti bẹ̀rẹ̀.
Ló ti bẹ̀rẹ̀.
Ah, ọmọ tèmi tí ń ṣe oríire, ó ti ń kówó wálé, tí ìyá ẹ̀ ò mọ ibi tó ti ń kówó wálé. Ìwọ náà pé wo, mi ò tí ì fẹ́ kọ́ ọmọ mi, wọ́n ti ní ẹni tí ẹni tí ọmọ ẹ̀ bá, ẹni tí, báwo lẹ máa ń pa òwe yìí ẹni tó bá mówó wálé ni
Àwọn Yahoo mothers ti ní association. Wọ́n ní ẹni tí kòkó ẹ̀ bá yè. Wọ́n lòun ló mọ̀ ọ́ lọ ni.
Òun ló mọ̀. So gbogbo wọn ti rò pé wọ́n fẹ́ mọ ibi tí ọmọ wọn ti wà.
Ẹni kòkó ẹ̀ yè ni. Ti rówó, kó ṣáà ti rówó.
Wọ́n fẹ́ mọ ibi tí ọmọ wọn ti rówó, kó ṣáà ti rówó.
Ọmọ lágbájá ti rówó, ọmọ tàmẹ̀dún ti rówó, àfi kí ọmọ tèmi náà rówó.
So nǹkan tó àfarawé yẹn bẹ̀rẹ̀ látorí àwọn òbí. Nígbà tó yá, tó yá, tó yá, ó bọ́ sórí àwọn ọmọ. Nísìnyí, ẹ lè rí, ó rí ẹ̀ kẹ́ rí youth, ọ̀dọ́ tó lóun fẹ́ kọ́ṣẹ́.
Ńbo?
Àbí a ti ẹ̀ ń wá àwọn tó máa ṣe teacher, àwọn private school teacher. Kò sí mọ́.
Kò sí.
Èyí tó jóbìnrin, nígbà tó ọ̀rẹ́ ẹ̀ tí ń lo iPhone 13 Pro Max.
Kí lẹ̀ ń sọ yìí?
Ó ti rò pé báwo ni wọ́n ṣe ṣe, òun ṣe
Ṣé 25,000 tí wọ́n fẹ́ sọ fún mi ní di teacher?
25,000 ló So,
ọdún mélòó mo fẹ́ fi save owó iPhone Pro Max?
Ibẹ̀ ló máa dẹ̀ ti máa sọ pé tó bá ti rí ọmọ yahoo kan, ọmọ yahoo kan, ayé ẹ̀ ti àfarawé. So from there, the whole economy ó ń collapse.
Ó ń bàjẹ́.
Ẹ máa imagine ọmọ tó lóun kọ́lé, tó kọ́ gbogbo ẹ̀, kò lè dá construct sentence ẹyọ kan ní èdè Yorùbá àti èdè Gẹ̀ẹ́sì.
àbí Òyìnbó. Kí ló dé?
Kò sí mọ́.
Ó dẹ̀ ti lówó lọ́wọ́. Ọ̀nà wo ló gbà ṣe é? Àfarawé ò dáa, òun náà ló ń bàlú ìjẹ́ bí àlejò mi bí wọ́n ti ń sọ fún wa lóore ni. In fact, wọ́n tiẹ̀ bá wa tú désàlẹ̀ kòkò ni wọ́n fà mí fọ́ yẹ́bẹ́yẹ́bẹ́. Gbogbo ibi tèmi gan ò tiẹ̀ lọ, gbogbo ibẹ̀ ni wọ́n dé níbi àfarawé. Ìwọ ìyàwó ilé, ọkọ kan òkú kọ́ńbọ̀dù, àfarawé. Ọ̀rẹ́ mi ti ṣe léyìí, èmi náà gbọ́dọ̀ ṣe léyìí. Ibẹ̀ lẹ ti máa bẹ̀rẹ̀ ìrìnkúrìn, àfarawé. Ẹ̀yin ọkọ ilé náà, pé ọ̀rẹ́ mi lọ club, ó ti gbọ́ ọmọ mẹ́fà, àfarawé. Ẹ dákun, ẹ yé jẹ́ ká máa ṣe àwọn àfarawé tí ò ní ìtumọ̀, kò dáa. Ibi àwọn èèyàn kan máa sọ pé àfarawé tó dáa lèmi fẹ́ ṣe, kò sáfarawé tó dáa. Gbàdúrà tó bá rí tẹnìkan tó ń dáa, má sọ yí pé ìwọ náà fẹ́ kí tẹni kí tí ẹ rí bíi ti ẹni yẹn. Ó mọ̀ bóyá ìlànà àti ìpinnu tọ́lọ́run ní fún wọn gan ó dáa ju tẹni ẹni tó fẹ́ ṣàfarawé ẹ̀. Á ní àní tó dáa lèmi máa ń ṣàfarawé ń tèmi, èmi ò ṣàfarawé ń tèmi. Má wulẹ̀ ṣàfarawé.
Ẹni tó tún fẹ́ ṣàfarawé yẹn gan, tó mọ bó ọ̀nà tó ń gan fúnra rẹ̀ gbà, ó mọ ọ̀nà tó gbà, ó kàn fẹ́ ṣàfarawé.
Àìṣe, má sọ pé torí tó dáa ni, má wulẹ̀ ṣàfarawé. Kúkú rìn nílànà tiẹ̀, kò sì jẹ́ kọ́lọ́run kó tọ́ ẹ. Àwọn eré ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà ẹ lórí Kaftan Television Yorùbá tiyín. Bọ́dà mi, nítorí àjọ bẹ̀rẹ̀, ẹ ti gbà àwọn èèyàn nímọ̀ràn. Ẹ jẹ́ ń gbà yín ní kí n sọ pé orin wo lẹ fẹ́ káwọn aráalé lọ wò nílé, tí ẹ ní orin kan tẹ́ fẹ́ ní kán lè wò.
Orin mi náà wà bẹ́ẹ̀ tí mo ṣẹ̀ ṣe.
Èwo?
Ẹ ṣé.
Ẹ ṣé.
Yes.
Ṣé a máa rí wò lórí YouTube?
Ah, ó wà lórí YouTube, ó wà lórí Audiomack, ó wà lórí gbogbo social media.
Ẹ ṣé, kí ni àkórí ẹ̀? Kí ni àkórí tá a máa lọ wá ní YouTube?
Ẹ ṣé by Minister Cedar.
Minister Cedar.
Yes.
Lórí YouTube.
Lórí YouTube.
Ó dá, àlejò mi ní ká lọ wo Ẹ ṣé, Minister.
Ká fi yin Ọlọ́run lógo, ká fi gbé Ọlọ́run ga.
Nígbà tá a bá tiẹ̀ dé, a máa béèrè n tó tiẹ̀ bí Ẹ ṣé lórí ètò. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, sọ fún wa lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi tí wọ́n ti gbà wá nímọ̀ràn. A jọ gbà wá nímọ̀ràn ní lẹ́ẹ̀kan kó tó di pé a lọ sókè lọ́hùn. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes.
Ẹ rọra sà. Ẹ̀hẹn. Àwọn ará ilé, ẹ ti rí ojú wọn látẹ̀ẹ̀kan, ṣùgbọ́n wọn ò tí ṣàfihàn ara wọn fún yín. Bóyá ẹ bá ń ṣàfihàn ara yín báyìí fún àwọn ará ilé.
Orúkọ mi ni Olúwaṣẹ́gun Invi, tí àwọn èèyàn mọ̀ sí Cedar.
Gbogbo àgbáláyé mọ̀ sí Cedar.
Cedar.
Minister Cedar.
Yes.
Ó dáa. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Olúwaṣẹ́gun Invi máa ń ṣe?
Gẹ́gẹ́ bí Tí mo ti sọ tẹ́lẹ̀ rí.
gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe pátápátá. Ah, ọ̀pọ̀lọpọ̀ ló ṣe ń rí yín fún ìgbà àkọ́kọ́.
Ẹ̀hẹ́n. Mo jẹ́ travel consultant. Àmì dẹ̀ ní olùṣàkóso iCedar Travels and Tour. Tí mo ń ṣe agbátẹrù ẹ̀, tí Ọlọ́run gbé mi síbẹ̀. So iṣẹ́ tí mo ń ṣe nìyẹn. And
iṣẹ́ ìránṣẹ́.
Iṣẹ́ ìránṣẹ́. I'm a music minister too, and I'm a pastor.
Ìránṣẹ́ Ọlọ́run.
Ìránṣẹ́ Ọlọ́run.
Àti olórin.
Àti olórin.
Ẹ ń jíhìnrere pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ tún ń kọrin.
Yes. So Ọlọ́run dẹ̀ ti ràn wá lọ́wọ́ láti ọdún pípẹ́. Kò dẹ̀ tí yẹ ẹsẹ̀ wa. Nítorí àwa náà ṣàfarawé. A dúró sí ọ̀nà tí Ọlọ́run
ibi tọ́lọ́run tò yín sí. Ẹ rọra jókòó sí.
A jókòó síbẹ̀. Ó kẹ̀ ṣe ràn wá lọ́wọ́.
Ẹ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́.
Irọ́.
Ó dẹ̀ di dandan. Èmi tiẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé, ṣé ẹ̀yin rò pé gbogbo ayé náà ló máa di ìlú mọ̀ọ́ká pátápátá? Kò lè rí bẹ́ẹ̀. Àwọn kan, Ọlọ́run fẹ́ kó máa jọba ní agbègbè ibi tó tò ẹ́ sí. Wàá dẹ̀ máa jọba ń bẹ̀, wàá dẹ̀ máa wà fulfill pẹ̀lú nǹkan tó ń ṣe. Kò dìgbà tí gbogbo àgbáláyé bá kúkú mọ̀ ẹnìkan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, k'Ọlọ́run kó sì ṣàánú wa náà ni gbogbo àgbáláyé mọ̀ tí ò sì bá ṣe ń jìde.
Bẹ́ẹ̀ ni o.
Kò bá nǹkan kan dé.
Ah, òótọ́ ni o.
Kò bá nǹkan kan dé. Kí ìwọ kúkú wá mú èyí tó fẹ́. Bóyá kí Kó rọra máa fulfill calling àti promise Ọlọ́run lórí ayé ẹ, kí gbogbo ẹ̀ dẹ̀ máa lọ nírọ̀rùn.
Àbí kí gbogbo ayé mọ̀ ẹ́ kí wàhálà wà.
Ah ah. Ṣé bí a mọ àwọn bàbá wa kan tó yẹ pé a lè máa dárúkọ, tó yẹ pé gbogbo wọ́n ti dìlú mọ̀ọ́ká, bóyá ní òṣèré olórin ni o, orí òṣèré orí ìtàgé ni o, wọ́n á sì máa sọ pé ìyà ń jẹ wá, ẹ gbà wá, ẹ bá wa dá sọ́rọ̀ ayé wa.
Bẹ́ẹ̀ni.
Kí ká má ṣàfarawé, ká má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Minister Cedar, ká gbà pé àwọn kan ṣẹ̀ ń rí yín lénìí fúngbà àkọ́kọ́ tí ẹ ti ń wà nídìí iṣẹ́ orin ti tó ọdún mélòó?
I started partially 1998 ni mo bẹ̀rẹ̀. But full Pé okay o, torí mo kọ́ àwọn nǹkan kan, mo kẹ́kọ̀ọ́ lọ́ndà àwọn ọ̀gá mi.
1998.
Oríṣiríṣi èèyàn ni mo gba abẹ́ kọjá láti 1998. Even àwọn ọ̀rẹ́ mi kan náà tó jẹ́ pé wọ́n tún kọ́ mi bí ọ̀gá náà ni, kì í ṣe pé bí ọ̀rẹ́. So mo gba abẹ́ a lot of people kọjá. Ṣùgbọ́n as at 2003, 2004 mo bẹ̀rẹ̀ sí ní kọ orin.
Tẹ ṣe professionally.
Professionally.
Fúnra ra yín tẹ dá dúró.
Mo ti kẹ́kọ̀ọ́, mo ti mọ̀ débi ìpele kan. A ṣe ń kẹ́kọ̀ọ́ náà.
Bẹ́ẹ̀ ni, ojoojúmọ́ ni.
A kẹ́kọ̀ọ́ But mo ti kọ́ dé ìpele kan.
Ojoojúmọ́ ni kó wá ń kẹ́kọ̀ọ́.
Mo ti kọ́ dé ìpele kan. Then mo wà pẹ̀lú Revelation Boys nígbà yẹn. Àwa mẹ́ta náà ni. La jọ máa ń kọrin lọ́gbà yẹn. Àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ogún ọmọdé kò lè ṣeré fún ogún ọdún.
Àwọn tó kù ńkọ́? Ṣáwọn sì ń kọrin náà?
Ìkan nínú wa di ìránṣẹ́ Ọlọ́run fully ní ìlú Ìkòròdú. And ìkan wà ní Ìbàdàn. Èèyàn náà ṣe continue nínú iṣẹ́ Ọlọ́run.
Níbo lẹ ti bẹ̀rẹ̀ Revelation Boys nígbà yẹn?
Ṣàgámù náà la ti jọ dàgbà. A jọ dàgbà. Ẹ mọ̀, bí Ọlọ́run bá ṣe tó, òun mo máa ń sọ pé afárá, topic àárọ̀ yìí ó lágbára díẹ̀.
Ó lágbára, a wà nínú ẹ̀mí ni.
Àfarawé ó lágbára. Ó ẹ lè fi ara wé èèyàn because a mọ ibi tí Ọlọ́run mú ní kálukú lọ.
Bẹ́ẹ̀ ni, ẹni tó fẹ́ farawé ò mọ̀ bóyá kínkín báyìí ní tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀.
Kínkín báyìí Mo tiẹ̀ lè sọ wípé èyí tó di ìránṣẹ́ Ọlọ́run tó di pastor fully, òun ló mọ orin kọ jù. Tí wọ́n bá ní pé pastor ló máa di, màá nírọ́.
Ẹ jiyàn.
Ṣùgbọ́n gbogbo ọ̀nà tó ní kálukú máa gbà, Ọlọ́run
Wọ́n tiẹ̀ dẹ̀ wá kọrin mọ́ rárá rárá.
Mi ò tiẹ̀ bá di orin.
Kábíyèsí Ọlọ́run.
Ó tiẹ̀ tó ìgbà kan tí mo tún pè wọ́n pé, ah, pé àwọn orin ta ti wá kọ sílẹ̀ tí kì í ṣe ọ̀rọ̀ because a ṣe orin gan. Nígbà tá à ń sọ yìí, aráyè. A ṣe orin tá a kọ orin tá a ṣe ní studio bá a kàn gbé síta. Ṣé à ní padà lọ ṣe ayé ìgbà tá a ṣe ná? Technology ò tí Nígbà tí wọ́n lo, But nísìnyí tí technology, ẹ wá, ẹ jẹ́ ká padà.
Kò tí ì rí báyìí, kò ì fẹ́ jú. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká, ṣùgbọ́n iṣẹ́ ìyìn rere ò gbà òun láàyè. Ọ̀rọ̀ tí mo sọ yìí kì í ṣe ọ̀rọ̀ ọdún 4 sẹ́yìn pé mo tún pè wọ́n padà pé okay, ó yá, ẹ jẹ́ ká ṣe àwọn kíní. Kò fẹ́ dàbí pé kó jẹ́ pé èmi ni màá dá ṣe.
Ṣe.
Àjọṣe ni.
Ẹjọ́ kọ́ ń gbà yẹn ni.
Ṣùgbọ́n ọ̀nà oníkálukú ti jìn.
Bẹ́ẹ̀ ni o.
Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èèyàn kan ò èèyàn kan ò ṣàfarawé èèyàn kankan.
Àfojúsùn kálukú yàtọ̀ọ̀tọ̀.
Ọlọ́run dẹ̀ ń ran oníkálukú lọ́wọ́ níbi tó dúró sí nítorí pé wọ́n ń ṣe dáadáa.
Lọ́wọ́.
Inú mi dùn. A kì í sọ̀rọ̀ náà lọ títí mọ́ torí pé ibi tó kọjú, yes, tó kọjú sí oníkálukú ti pọ̀.
Òkè ọ̀hún. Òkè ọ̀hún ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí n bá rí wọn níbi báyìí, máa wo inú mi máa ń dùn. Tí n bá rọ́pẹ́, inú mi máa ń dùn. Tí n bá rí Ṣeun ní Ìbàdàn, inú mi máa ń dùn. Pé ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn èèyàn yìí, wọ́n yìí wà nínú ìlànà Kristi. Kò dẹ̀ sí èyí tó ṣe kíni tó ṣe àfarawé nínú gbogbo wa. Bó ṣe ń rí track mi, tó ń rí record mi, tó ń rí gbogbo bí mo ṣe ń ṣe kíní, kò prompt wọn pé ah, èmi náà fẹ́ switch, èmi náà fẹ́ padà, ṣe bí èmi náà ń kọrin tẹ́lẹ̀.
Èmi náà fẹ́ lọ kọrin. Ṣé bá jọ bẹ̀rẹ̀ ni.
Ṣé bá jọ bẹ̀rẹ̀ náà. Wọ́n dúró.
Wọ́n á sáré mọ́tò kọlù kẹ̀kẹ́.
Kọlù kẹ̀kẹ́. Torí ẹ̀ mo yẹn sọ pé ṣé rí ayé ìsìn ni àfarawé yẹn wá jáde. Ṣé rí ayé àtijọ́ àwọn òbí wa wọn ò kùnà. Wọ́n fi ọ̀rọ̀ yẹn, wọ́n fi bọ́ wa. Ọlọ́run dẹ̀ ṣe àwa náà gbọ́ ẹ̀kọ́. So oníkálukú wà ní ìlànà tí Ọlọ́run pín fún.
Èmi náà gbọ́ ẹ̀kọ́. Tó pè sí.
Bẹ́ẹ̀ni.
Kí n tó gbàgbé ná, a lọ gbọ́ orin kan lẹ́ẹ̀kan, O ṣé. Kí ni ó bí orin náà?
Ẹ ṣé jẹ́ orin tó jẹ́ wípé mi ò tí è mọ̀, mi ò rò, mi ò kọ́lẹ̀. Orin mi mà la lọ ṣe. Àwa wà ní studio àti ń ṣe orin lọ.
Bí ẹ̀mí Ọlọ́run ṣe gbé ẹ ṣe wá ní. Bá yọ biro, èmi àti producer bá ní kó stop èyí tá à ń ṣe Lọ́wọ́ ta fẹ́ gbé jáde.
èyí tẹ̀ ń ṣe lọ́wọ́.
Wọ́n á ní kó dáa dúró. Nǹkan kan sọ sí mi ní Torí ẹ̀ mo sọ pé ẹ topic àárọ̀ yìí ó lágbára díẹ̀.
ọkàn báyìí báyìí. Ó lágbára.
Because tó bá yẹ pé ìlànà tẹ wà,
Ẹ̀mí mímọ́ ló gbé wá.
Ọlọ́run á dúró tì yín. Nǹkan tí ẹ need ní as at that particular time, even tí ẹ bá ń ṣe nǹkan tí ẹ fẹ́, ẹ̀mí Ọlọ́run ò ní jẹ́ kí kíní yẹn jáde. Á kọ́kọ́ gbé yẹn pamọ́. Á wá gbé èyí tó fẹ́, á wá gbé fún yín.
Tóun fúnra rẹ̀ kọ́kọ́ fẹ́.
Bí ẹ ṣe ṣe jáde nìyẹn. Irúfẹ́ orin bẹ́ẹ̀ ló pọ̀, ṣùgbọ́n eléyìí ó yàtọ̀. Tẹ bá gbọ́ dáadáa, ó ní àwọn ohun kan
Ẹ jẹ́ á tún gbọ́ náà lẹ́nu tiyín náà báyìí.
tí Ọlọ́run fi jáde tó wà nínú ẹ̀. Ó ní mo gbójú mi sókè lórí òkè wọn ni. Ìrànlọ́wọ́ mi látọ̀run wá.
Bẹ́ẹ̀ ni.
Kò sóhun ìjà kan tí à ń ṣe fún mi tó ń pa mí lára torí olùgbèjà mi wà. Ohun yẹn ní agbára. Ìgbà tí mo gbọ́, mo ní eléyìí ní agbára jù. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Ó ní ìdúró mi, dáńsákì rẹ̀. Bàbá mi, ẹ ṣé o fún oore tẹ́ ṣe. Títí ayé mi màmá dúpẹ́ o. Ọpẹ́ ni títí ayé, a jẹ Ọlọ́run ní ọpẹ́ títí ayé.
Bẹ́ẹ̀ ni, a jẹ́.
Kò dẹ̀ sí, Ọlọ́run ló ń gbèjà wa.
A jẹ́.
Òun ni olùgbèjà wa. Ó jẹ́ kí n ní ìmọ̀ wípé ìjà tí Ọlọ́run ń jà fún wa tí a kò fojú rí, 99% ni.
I'm telling you.
Èyí tá a fojú rí, ẹyọ kan péré.
Pínpín ṣingini.
Kínkínní báyìí. Ó lè tiẹ̀ má lè pẹ́ ẹyọ kan.
Ṣíngíní. Ṣíngíní báyìí.
Òun ló ṣe sọ wípé kò sí ohun ìjà kan. A ṣàmọ̀gbà tí wọ́n fi ìjà lọ̀ wá. Ó ní nígbà tí ọmọ ènìyàn sùn, ọ̀tá rẹ̀ That is, gbogbo bá ṣe ń sùn tá à ń jí.
Àmọ̀gbà tó ń ṣe ohun ìjà. Ọ̀tá rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni, lọ̀tá ń wà.
Ọ̀tá ń wá. So àmọ́ èyí tó ń gbèjà fún wa ńbẹ̀.
Bàbá ló dẹ̀ ló ń pa wá mọ́, ló ń kó wa yọ.
Kò dẹ̀ sí ìgbà tó wá, kò wá play bọ́ọ̀lù, kò wá bá wa ṣeré. Ó wá ṣe jàmbá ni ní every time tó bá wá. So kò sí ohun ìjà.
Kò wá fọwọ́ ra yín lórí. Kò wá.
Ẹ ti rí pé ẹ̀mí mímọ́ ló gbélẹ̀. Ó ní kò sí, in short, ìgbà tí mo wò ó, mo wò pé, ha! Olúwa ó ṣe. Kò sí ohun ìjà kan tí à ń ṣe fún wa tó ń pa wá lára, because tó bá yẹ kó ń pa wá lára ni, a ti kú.
Kò sí. Wọ́n dẹ̀ ń ṣe lójoojúmọ́.
Wọ́n dẹ̀ ń ṣe lójoojúmọ́.
Ee, Dansaki rẹ̀ Olúwa.
Òun la sọ pé títí ayé la máa máa yin Olúwa, ẹ ṣé, ẹ ṣé.
Títí ayé ni, títí ayé ni, títí ayé ni.
Oh.
Brother mi, ẹ ní láti 2004 lẹ ti dá dúró fúnra ara yín tẹ̀ ń kọrin. 2004 yẹn, tá bá ní káàkà, ó ń lọ bí 30 ọdún.
Ó jìn.
Ilẹ̀ ti ta sí i.
Ó jìn.
Ó ń lọ bí iṣẹ́ 30 ọdún nìyẹn.
Like around 20 ọdún.
Àbí 20 ọdún. Okay, ó ń lọ 20 ọdún.
Yes.
2004 yẹn ń lọ 20 ọdún báyìí tí ẹ ti dá dúró fúnra yín. Ẹ dẹ̀ tí, kí ni àwọn àpẹẹrẹ tẹ rí ná lásìkò tẹ dá dúró fúnra yín tẹ fi mọ̀ pé ẹ ti dá dúró fúnra yín?
Ìmọ̀. Even ká bá fẹ́ gbélé ayé yìí, ọgbọ́n, ìmọ̀ àti òye la lè fi gbélé ayé.
Bẹ́ẹ̀ ni.
And lára àwọn nǹkan tó sì ń ba ìlú jẹ́ àbí tá fi tọ́ àwọn èèyàn fi ń ṣe àfarawé ni pé wọn ò ní ìmọ̀, wọn ò dẹ̀ dúró láti gba ìmọ̀.
Bíbélì gan sọ bẹ́ẹ̀. Ó ní àwọn èèyàn mi ṣègbé.
So ẹni tó bá kẹ́ ní ìmọ̀, ó ṣègbé nìyẹn.
Nítorí wọn ò ní mọ̀.
Nígbà tí mo ti ní ìmọ̀ dé ìpele kan, débi pé mo lè recognize tone, mo mọ instruments, mo lè sight read, and I'm educated, mo lè kọ ìwé. And gbogbo yẹn secondary matter ni. The primary matter is the Holy Spirit leading. Tí èèyàn bá ti ń gba ìtọ́ni ẹ̀mí mímọ́, kò lè ṣiṣẹ́. Unless tí ó bá gbọ́ràn nìkan ló kù, because bá ṣe máa ń gbọ́ ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
So ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní rí wípé mo ní ìtọ́ni, mo dẹ̀ máa ń gba àdúrà kan, nǹkan tí mo bá máa ṣe tó máa dá wàhálà lẹ̀ tí mi ò ní fi gbọ́ ìtọ́ni, k'Ọlọ́run bá mi.
Kọ́lọ́run má jẹ́ àṣé.
So Ọlọ́run ló ti máa ń guide gbogbo bó ṣe ṣẹlẹ̀, ó tó ìpele kan mi mọ bó ṣe ṣẹlẹ̀ mọ́.
Because mo ṣàgbọ́n pé gbogbo ẹ̀ ń so eléyìí lọ, eléyìí náà lọ. Oníkálukú dúró. À ń ṣe kíní, à ń rìn. At the end of the day, Ọlọ́run ó wá dàbí ìgbà tí Olúwa ẹ̀ mọ̀ ọ́n ṣe. Ṣùgbọ́n ìtọ́ni ò ní pé títí di èní mi ìgbélé kù. Mi ò jìnnà sékòó.
Kò sì dàbí ẹ̀gbẹ́ ń bẹ̀.
Is a thing tó jẹ́ pé, ah, mo fẹ́ blow, mo fẹ́ ṣe bí, mo fẹ́ sáré lé kíní, ah, ẹni báyìí ṣe kíní, ẹni tó tó mi ṣe báyìí, ẹni tó ṣe kíní báyìí.
Ìlú tẹ̀ ń gbé yẹn gan lásán ó tó ó tó torí kò sí competition tó pọ̀ ń bẹ̀.
Ìlú tí mo kẹ̀dẹ̀ gbé, ó tó. So ń ṣe ni ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kí n kúrò. Ibẹ̀ náà mo ṣe wà. Even ìgbà tí mo travel out tó mo yẹn lọ ní mo bá ti máa mo ṣe wà. Torí Ọlọ́run ò sọ wípé kúrò níbẹ̀. So ìtọ́ni ni. So ìgbà tí mo gba ìtọ́ni, okay, a ti lè kọ orin. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní a ní orin tó pọ̀ tá ti ń kọ. Champion wà níbẹ̀, Palace of Peace wà níbẹ̀.
Àti ẹ̀ máa sọ̀rọ̀ dé gbogbo bẹ̀.
So orin pọ̀ ní gbogbo ìgbà yẹn. But ẹ̀mí Ọlọ́run náà sì kò gbà mí láyè láti sọ pé a fẹ́ ṣe síta.
Ẹ fẹ́ lọ mú wọn síta.
Dúró níbi báyìí. Kọ́ àwọn tó kù. Raise the new generation. There is something tí òyìnbó máa ń pè ní paradigm shift. That is, bí a ṣe, à ń kọ́ bí a ṣe máa gbé àwọn younger generations dìde.
Bẹ́ẹ̀ ni Dìde. Táwọn náà máa lè dúró lórí ẹsẹ̀ wọn.
Táwọn náà máa lè fi dá dúró lórí ẹsẹ̀ wọn in this music direction. So, and God has helped one or two, three I'm happy about. And I've been in coordinating of a big choir and Ọlọ́run, church from church from church from church from church. Even as it stands, PFN still wọ́n sì pè mí ní ọ̀sẹ̀ tó kọjá as Pentecostal Fellowship of Nigeria. So Ọlọ́run ràn wá lọ́wọ́. A dẹ̀ mọ̀ pé kò ní tán síbí.
Láṣẹ Ọlọ́run ọba.
A ṣì ń tẹ̀síwájú.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀yin nígbà tí ẹ fi dá dúró yẹn, orin àkọ́kọ́ wo lẹ kọ́kọ́ kọ gbàrà?
Ó ní nígbà tọ́ta gbógun dé, my father was there to deliver me. Òun ni mo pè ní ó yá ká jọ yin bàbá lógo.
Ẹ kọ díẹ̀ fún wa ńbẹ̀.
Ó yá ká jọ yin bàbá lógo, yin bàbá o, ológo, yin bàbá o. It's a very simple but mighty song.
Chorus ẹ̀ nìyẹn àbí?
Yes.
Ó yá ká jọ yin bàbá
Yin bàbá lógo, yin bàbá o, lógo, yin bàbá o. So àwọn la fi ń ẹ mọ̀, a máa fi ń pull ministration. A kì í really kọ praise nígbà yẹn. A máa ń kọ àwọn orin tá a ṣe fúnra wa la máa ń kọ ní tàbí tá a bá ti lọ minister.
Ayé ló bàjẹ́.
So
Àwọn a sì máa mọ̀gbà tó jẹ́ ó dà pé a sì máa padà sí ayé yẹn báyìí.
era yẹn, Ibẹ̀ láti ní,
A yìí máa padà sí era yẹn.
Forever I will be, forever I will go, and my hands will be lifted into thy palace of peace. Because that time there is chaos, but God is pushing us forward. Ìgbà yẹn la ṣe ń jáde. So forward ever until we reach that goal, until we reach that palace of peace, which is God's kingdom. So we will never stop. Àwọn orin tó motivate wọn gbà kò sí yẹn mọ́ báyìí.
Never stop. Bẹ́ẹ̀ ni. Orin tó ní Tó ní ìmísí nínú.
Kò sí yẹn mọ́.
Àti in fact, níbi tó ti bàjẹ́ gan, ẹ jẹ́ àdé òkè lọ́hùn náà tá a bá padà dé níbi tó tiẹ̀ ti wọ́ wá gan, àti ká tiẹ̀ sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò?
Ẹ bá mi wo Kò Sógun Yè by Ọlá Best.
Sógun Yè. Ṣé wọ́n ti ṣe fọ́nrán ẹ̀ síta? Wọ́n ti ṣe fídíò ẹ̀?
Ah, mi rò ó ṣe something like that, bóyá bí clips kéékèèké lórí kíní.
Clips lórí YouTube.
But orin yẹn wà lórí YouTube, Kò Sógun Yè.
Tẹ̀ yẹ kárí. Ó dà, àlejò mi, Minister Cedar, wọ́n ní ká bá wọn wò Kò Sógun Yè by Ọlá Best, ká fi fi ẹsẹ̀ rájò ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́ni torí pé èmi mò ń gbádùn àlejò tèmi nínú ilé agodo wa ń bì. Ó ti dá mi lójú pé ẹ̀yin náà ẹ̀ ń gbádùn wọn torí pé wọ́n ti ń dá wa lẹ́kọ̀ọ́ ni látìgbà tí wọ́n ti dé, ni wọ́n ti ń fi Ọ̀rọ̀ ìṣítí bọ́ wa nínú ọ̀rọ̀ wọn gan pàápàá. Ọ̀rọ̀ ìṣítí gan ó ń jáde ńbẹ̀ ni. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ rọra sà. Ẹ ǹlẹ́. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí lágbára nípa àwọn orin yín. Léè tí mo béèrè pé, orin wo gangan lẹ kọ́kọ́ kọ gbàrà, tẹ kọ́kọ́ gbé jáde, tẹ sì tí ẹ ti kọ fún wa pé wá bá mi yin Jésù lógo. Ó yin bàbá o. Ẹ ká máa yin bàbá náà ni tó dáa nìyẹn. Nítorí nǹkan tó tiẹ̀ ń béèrè lọ́wọ́ wa pàápàá ni. A wá sọ̀rọ̀ pé, níbi tí a sọ dé gangan wípé láwọn àsìkò ìgbà yẹn, ká orin tí kálukú bá compose tàbí tó bá ti pè yín sí, kẹ́ wá bá wọn kọrin ní ṣọ́ọ̀ṣì ibìkan, ẹ béèrè pé ẹ jọ̀ọ́, kí ni àkòrí nǹkan tí ẹ fẹ́ ṣe o. Tán bá ní ó yí praise the Lord ni. Ó yí praise the Lord yẹn lẹ́yìn àjókòó tí Ọlọ́run pa, ẹ̀mí mímọ́ fún mi lórin ó yí praise the Lord o. Tán bá sì pè yín pé kẹ́ wá kọrin, òun lẹ́ rọra lọ kọ. Ṣùgbọ́n nísìnyí, à ń bo gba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 . Ah, ẹ jọ̀ọ́, níbo ló ti wọ́ wa gan? Nítorí ìdí tí mo fi lè béèrè lọ́wọ́ ẹ̀yin ni pé ẹ̀yin jẹ́ lára àwọn generation tó lọ ń compose orin tí wọ́n dẹ̀ máa lọ kọ fún ministration.
Yes. A sì sọ̀rọ̀ yẹn ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn, èmi àti minister kan náà, Psalm 67 to be precise, Abẹ́òkúta làwọn wà. So wọ́n wá pàdé níbí kan, a wá sọ ọ̀rọ̀ yẹn, a jíròrò lórí ọ̀rọ̀ yìí. Nǹkan tí a kàn rí dìmú ni pé, wọ́n ti fi entertainment, wọ́n ti gbé wọnú gospel. Number one. Then number two,
Kó tó wá tí ẹ gbé wọnú ẹ̀ kò bá da, wọ́n fi bàjẹ́.
Place of prayer.
Àti place of Holy Spirit.
Holy Spirit àti gba ẹ̀mí Ọlọ́run láàyè láti sọ̀rọ̀. But nǹkan tó tún ṣẹlẹ̀ náà ni ìgbà tá tún wá wò, torí ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà méjì ló pín sí, torí tá bá wo A, à wo B. Ní A, ìdá ẹ̀wẹ̀ ni pé tẹ́mi Ọlọ́run bá ti ayé ìgbà yẹn, tó bá ti sọ pé, ah, bàbá, irú PFN tán pè mí, wọ́n náà wọ́n fẹ́ ṣe program. Mo ní kí ni topic tán fún yín? Next month ni. Wọ́n send àwọn topic yẹn sí mi. Orí topic yẹn la máa ti kọ orin tí wọ́n máa ṣe. Torí ti gbogbo àgbáyé ni.
Bẹ́ẹ̀ ni.
But àwọn generation tó wà yìí, gbogbo wọn ti lọ club darí. Ìdàkejì nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Now, ẹni tí ó ń lọ sí club tó ti jó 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 tó wá wá sí ilé ìjọ Ọlọ́run tó wá ń kọ ọdún lọ sópin ò bàbá mímọ́, ṣé ó máa jókòó tó máa máa sùn tó máa wò yín? Ẹni tí ó lọ sí club tó ti dé tó jẹ́ pé gbogbo wọn club lọ tí ń bọ̀, wọn kàn lè ṣaláì má wá sí, à ń gbàdúrà kí Ọlọ́run yí wọn padà.
Bẹ́ẹ̀ ni.
But there are diverse dimensions to attack this generation. Mo ń bá èèyàn kan sọ̀rọ̀, mo ní mo like nǹkan tí Testimony Jaga ń ṣe. Mo ní because to some, it's pattern of music anyway. He has tendency láti kó èrò láti
Bẹ́ẹ̀ ni, àwọn boys.
Àwọn boys.
Àwọn
Àwọn ará kíní tó ń jójó. The same thing, Àpọ́ròrò. Their style will penetrate sínú kíní. So God's leading, torí àwọn àgbà àfarawé ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀ tó jẹ́ gospel artist, torí pé ó rí pé Testimony Jaga kọ orin yẹn, or Tim Godfrey kọ títí ẹ̀, or Àpọ́ròrò ṣe àwọn èèyàn like ẹ̀, òun náà fẹ́ sáré síbẹ̀, ó ti gbàgbé pé there is part of Holy Spirit.
Òun náà fẹ́ lọ kọ. Ó fẹ́ kọ ọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni. Pé Holy Spirit ló ń tì àwọn lọ sí part yẹn.
Now, tí bá kọ orin tí Holy Spirit tì lọ sí part, Ọlọ́run máa lọ́wọ́ sọ ọ̀rẹ́, ó dẹ̀ máa jèrè ọkàn.
Bẹ́ẹ̀ ni. Dáadáa.
Ẹ wo ayé èrò tó ń tẹ̀lé. Ẹ wo Testimony Jaga. Kí Ọlọ́run má sọ pé kó o gbàbẹ̀ kó jẹ́ pé ọdún lọ sópin ní títí ẹ, ibi tó wà.
Tàbí Holy are you Lord.
Holy are you Lord.
Bóyá òun ni tiẹ̀.
Ní tiẹ̀. Kò wá sọ pé torí pé o rí pé èrò ń tẹ̀lé kíní, ìwọ náà fẹ́ sáré blow. Ọlọ́run má jẹ́ kó blow wọ náà. Àfarawé ló ń pè yẹn.
Tó dẹ̀ ti kún, ó ti kún ilé iṣẹ́ orin lọ́wọ́lọ́wọ́ yìí.
A lè write gbogbo ẹ̀ off. Then èyí tó tún wá ṣe bá bá ń bá rí ẹ̀.
Ó ní agbára.
Ó lágbára, ẹ ṣáà wò.
Ah, màá gbé kalẹ̀ ní ọgbọ́n ọmọ kékeré tọ̀dọ̀ mi, mi ní làátán.
Ẹ ní fọmọ́lẹ̀ tán.
Torí orí afẹ́fẹ́ la wà.
Yóò ta bálé, yóò tọ́ boko.
Ó ta bára oko. Àwa ta pera wa ní èèyàn Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò, àwa là ń bára wa jà. À ń ta ẹ̀tanú. Lára wa ń ṣe ìkà. Lára wa ń envy ara wa. Ìlara.
Ìlara pọ̀. Ẹ sì pera yín léèyàn Ọlọ́run.
Ẹsẹ̀ Ọlọ́run ò kẹ́ ń sí níbi tí rúdurùdu wà. Ó yá.
Bàbá elétò ni bàbá mi.
Ṣé eléyìí tí mo rọra sọ yẹn, mo fẹ́ dé mọ́ bẹ́ẹ̀ so that a ní rìn jìnnà. Because ó pọ̀. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́.
Ẹ kí ló wá ń fà á? Kí la ṣe lè yanjú ẹ̀?
Ẹ̀mí Ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀ because èṣù ó ní agbára.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ dry àwọn music èèyàn, the first set of people Tó fẹ́ mú òun ni àwọn music minister.
Tó fẹ́ mú.
Even kí ó tó kọ àwọn ìránṣẹ́ Ọlọ́run, pastors. Àwọn musicians lè ṣù máa ń kọ́kọ́ attack. Reason ni pé àwa là ń fún Ọlọ́run lóúnjẹ.
Bẹ́ẹ̀, oúnjẹ tó fẹ́.
Àwa là ń mú ní Ọlọ́run dùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òun kẹ̀dẹ̀ gbogbo nǹkan tó fẹ́ ṣe bí kó jẹ́ kí inú Ọlọ́run bàjẹ́. So
Bóyá òun ló jẹ́ kí bá wa kọrin kan tán ni Sátánì kò sinmi síbẹ̀síbẹ̀ ara mi. Ó ń jòrò ìgbẹ̀yìn bí agékù ejò.
Àwọn orin ẹ̀mí nìyẹn. Wọ́n dẹ̀ ń joró lóòótọ́ lóòótọ́ bí àgékù ejò because kò sinmi o, kò fìgbà kankan sinmi. Àwọn music ministers ó ń attack wọn gidi. Àìkíyèsí ara, èèyàn ń ṣe dáadáa tó yẹ kó bá yọ̀, tó bá ní ìdí assistant tó fẹ́ ṣe fún, tó ṣe fún, torí tóun náà bá ní assistant, á ṣe fún ẹ ní ọ̀nà ìlànà ẹ. Kó o gbàdúrà sí Ọlọ́run, Ọlọ́run ọ̀nà mi ṣe ní rere fún mi ní. Ẹ̀mí Ọlọ́run ó ní agbára.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ní orin kan tá a kọ ní 2000, I guess 2004 ní Olórí Oko. Wọ́n gbé ẹ olórí oko ṣì ń bọ̀ wá, ó ń bọ̀ wá. A ti ṣe orin ní 2003 tó pẹ́ orin, in fact the same progression, the same anything, everything la ṣe. Orin yẹn ṣe wà títí di èní, àti ẹ̀ tí ẹ̀ wá yà sí díẹ̀ mọ́. But ìgbà tí àwọn olórí oko gbé tí wọ́n já, orin yẹn dẹ̀ ti wà lọ́wọ́ wa fún close to a year. Àgbà tá àti ẹ̀ mọ́ bá ṣe fẹ́ ṣe, àwa kàn ń kọ́ ní program. Ń ṣe lọ́ fún wa ní topic kan tá jókòó tá arrange ẹ̀ bẹ́ẹ̀ pé okay, style yìí lọ́lọ́run fẹ́ ká lò. Mi ìrò olórí oko ló kọ́kọ́ ṣe, àwọn Infinity ló kọ́kọ́ ṣe style yẹn. But ṣe mọ̀ pé ibi tẹ́mi Ọlọ́run lágbára dé, nígbà tó wà lọ́wọ́ tàwa.
Tẹ́ gbé fẹ́yìn tẹ́ ẹ fi ṣe nǹkan kan.
Fi ṣe nǹkan kan. Ó dẹ̀ rọra jù fún wọn, ó dẹ̀ rọra lò ó. Ọmọ yẹn sọ, a dẹ̀ torí ẹ̀ sọ wípé nǹkan kan máa ṣẹlẹ̀, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ṣe la gbàdúrà pé k'Ọlọ́run tó fún wa ní Ìmí.
ìmí.
Ṣé rí gbogbo ìyẹn ni wọ́n ti yọ kúrò. Kò dẹ̀ sí ń bẹ̀ mọ́.
Kálukú ṣà ń japoro ni. Orin mi leléyìí.
Oníkálukú sì bá ṣe máa make ẹ̀, bá ṣe máa make ẹ̀, ẹ máa make ẹ̀, bá ṣe máa blow.
Orin mi leléyìí. Gbogbo ayé mọ̀ mí, kí gbogbo ayé ṣe, kí gbogbo ayé mọ̀.
Ìyẹn ó ti wá jẹ́ kí a máa ní lára ara wa, ká máa bá ara wa jà.
Iṣẹ́ orin ẹ̀mí.
Eléyìí á kọrin, á bú eléyìí, eléyìí á kọrin, á bú eléyìí. Eléyìí tó bá ti kọrin, wà á ti mọ̀ pé ẹni yìí ló ń bá wí.
Ló ń bú.
Eléyìí tó bá ti jọ pàdé ní program báyìí, wàhálà máa ṣẹlẹ̀. Kí ló dé?
Ẹ ti jẹ́ kí olórin ẹ̀mí má ti, èyí tó ti ẹ̀ ń dùn mí ni pé kó olórin ẹ̀mí kọrin 10, ká má rí èyí tó máa yin Ọlọ́run.
Ẹyọ kan.
Ká má rí ẹyọ kan tó máa yin Ọlọ́run, àfi wọn ò fẹ́ ká ṣe léyìí, wọn ò fẹ́ ká ṣe tọ̀hún. Wọ́n á wá fi àánú ẹ̀ ló bá wa ṣe, wọ́n á fi gbá a ní ọwọ́ ẹ̀yìn. Ẹ dákun, níbo láyé yìí ń lọ gan? Ìwọ tó Ọlọ́run fún lóhùn orin, tó fún ẹ ní ẹ̀bùn, ó fẹ́ kó máa fi yìn wọ́n. Fi àwọn tí wọn ò fẹ́ kó ṣe léyìí, àwọn tí wọn ò fẹ́ kó ṣe tọ̀hún, fi wọ́n lẹ̀ fọlọ́run kó máa dá sẹ̀ríà fún wọn fúnra ẹ̀.
Bí òun fúnra rẹ̀ ṣe wà yẹn.
Tẹ wá sọ orin ẹ̀mí di orin èébú, orin ọ̀tẹ̀
Òun fúnra rẹ̀, ó ń dènà ara ẹ̀. Ọ̀tẹ̀.
Káàkiri.
Ṣẹlẹ̀ gangan
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹ má jẹ́ ká tún bá wọn wí náà. Àwọn tó ń sọ, wọ́n mọ̀ pé ní táwọn ayé fẹ́ náà nìyẹn.
Ẹ́, Ṣé àwa torí nǹkan tí ayé fẹ́?
Àwọn ará àwọn ará ayé Olújára ń tán fẹ́ nìyẹn, wọ́n bá ti jùlẹ̀ báyìí, wọ́n ti mọ̀ pé ìyá alágbájá.
Eléyà gbé, Eléyà gbé. Wọ́n á máa link wọn together, ayé á wá fẹ́ di wọn, á wá fọlọ́run ṣe yẹ̀yẹ́.
Inú wọn máa dùn.
Ọlọ́run á do ní yẹ̀yẹ́. Ọlọ́run tí wá di nǹkan tá à ń fi gbà kólẹ̀.
Ti di gbá àtayín.
Ibi tí wàhálà ẹlòmíì ti ń bẹ̀rẹ̀ nìyẹn. But Ọlọ́run ọba aláàánú ni o, à ń ṣe èèyàn, kò ń ṣe èèyàn. Tó bá jẹ́ èèyàn ni, ah, but Ọlọ́run á ṣáà ràn wá lọ́wọ́. Generation yìí, Ọlọ́run á dá padà sí ìgbà tí ó dáa.
tó dáa Tí àwọn tá à ń sọ yìí tí wọ́n ti kọrin, àwọn tó ti ṣe amọ̀nà tètè má bọ̀, amọ̀nà tètè má bọ̀ wá.
Tá à ń sọ yìí. Torí kò yé mi bí wọ́n máa kọrin Ọlọ́run, wàá máa sọ wípé eléyìí kọ́ ó bú mi.
Ayé ń dàrú lọ.
Ẹ wá dé program, ẹ ríra yín, ẹ kíra yín,
Ẹ dẹ̀ ń bára yín, ẹ dẹ̀ ó dẹ̀ ń bàjá o.
Ẹ dẹ̀ tún kí.
Ó dẹ̀ ní sínú o.
Ah, dẹ̀ bọ́ Ẹ tún wá bọ́ sórí ọ̀tá.
Ẹ wá dé bra, ẹ pẹ̀lẹ́ mummy. Ẹ pẹ̀lẹ́ mà. Ìwọ yẹn náà ló ṣì ń lọ gba microphone tó ń lọ wàásù ìyìn rere fún àwọn èèyàn nípa torin.
Lọ wàásù, ayérayé Ọlọ́run ìyanu.
Ayérayé máa ṣàánú fún á ṣàánú fún gbogbo ẹ̀yin olórin ẹ̀mí.
Á ṣàánú Àmín o Jésù.
Pátápátá. Ẹ bọ́dà mi, nítorí àwọn àsìkò wa ó ń sáré. Kí ni àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́ tó bóyá tí Minister Cedar, àwọn iṣẹ́ tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí?
Man of Fire. Orin ẹ̀mí tó ní agbára.
Man of Fire.
Man of War. As Ọlọ́run tó le tó ní agbára.
Kábíyèsí, kábíyèsí.
Ẹ má tí jẹ́ kí yín tì yín. Torí
Ẹ̀yin tí wá o.
Torí tí èèyàn bá jáde.
Èwo ló jáde gbẹ̀yìn?
Ẹ ṣé yẹn ni mo ṣe.
Ẹ ṣé Ló jáde gbẹ̀yìn.
Ló jáde gbẹ̀yìn. Ó jáde ní December 1st. Òun la fi yin Ọlọ́run fún gbogbo torí 2000 and 22 yẹn.
December 22. Ọdún tó lágbára ni.
COVID gan ò pààyàn tó yẹn. COVID kò pààyàn tó 2022. That's àwọn èèyàn bọ ẹni tí Ọlọ́run kó yọ ló yege. So àwa tọ́lọ́run dẹ̀ kó yọ.
Ká kúkú wá mọ̀ pé dá ló dáa.
Ó lágbára. Ọlọ́run dídì jẹ́ kó bọ́ sí àsìkò. Òun máa ń sọ pé Ọlọ́run máa gba orin yẹn, á wá gbé orin tó as at that particular time, á gbé sílẹ̀ pé ó yá, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyí. Torí orin yẹn lágbára o. Olúṣẹ́gun Àjàṣẹ́gun, yágbóyájú ọkùnrin ogun, awúwo má ṣe é gbé.
Ẹ tún kọ díẹ̀ sí fún wa ń bẹ̀. Ẹ kọ sí fún àwọn tó ṣẹ̀ tún ń darapọ̀ mọ́ yín báyìí tí wọ́n bá wá bẹ̀.
Okay. Ó ní títí ayé mi mo máa yìn ọ́ lógo o. Títí ayé mi màmá dúpẹ́ o. Olódùmarè ajagun má fi tìbọn ṣe. Títí ayé mi màmá dúpẹ́ o. Kábíyèsí o, ajípọ̀jọ́ ikú dà. Títí ayé mi màmá dúpẹ́ o. Olùdáǹdè mi ni, olùgbẹ̀bẹ̀ mi ni. Títí ayé mi màmá dúpẹ́ o. Olùṣègùn àjàṣẹ́gun ni, yàgbóyàjù òun lọkùnrin ogun. Títí ayé mi mà. Ẹ wo orin yẹn ní agbára.
Ṣé òun ló ń bọ̀ báyìí?
Ah, no, ó ti jáde.
Òun ni ó jáde ní December.
Ah, òun ló jáde. Ẹ̀ tẹ́ bá gbọ́ orin yẹn, ó ní agbára.
Títí ayé mi màmá dúpẹ́. Wá, ó dùn mí pẹ̀lú òun ló ti jáde o. Kálẹ̀ lóun ló ń bọ̀ ní màá kàn ní. Ah, ó yá ọlá. Wá lọ bọ́ sórí orin yìí.
But tẹ́ bá rí Man of Fire.
Hey.
Aṣíwájú ogun lábọ̀ náà pé. Akẹ́yìn ogun ni. Òun ni Alpha, òun ni Omega. So ó gbé iná, kẹ̀kẹ́ iná rẹ̀ ló gbé káwájú wa.
Bẹ́ẹ̀ni, Ló gbé káwájú wa. Ìyẹn ló ń bọ̀. Man of Fire ló ń bọ̀. Lẹ́yìn Man of Fire ńkọ́? Èwo ló tún bọ̀?
Yahweh wà ń bẹ̀.
Tó wà ní kúlà tí ń gbóná fẹlifẹli.
Ń gbóná. Is a worship medley. We call him Yahweh.
We call him Yahweh.
Because he's Yeshua.
Amashiach.
Ah, orúkọ tó lágbára ni.
Bẹ́ẹ̀ ni, orúkọ Ọlọ́run nìyẹn.
Àwọn Igbo wa ní Eze. Wọ́n bá ní Eze ní kíní, ẹni tó jẹ́ pé òun ni paramount ruler. Òun ni ọba tí a ò dé adé fún.
Tó dá adé fúnra rẹ̀.
Tó dé adé fúnra rẹ̀, tó dẹ̀ dé adé fún gbogbo tó dẹ̀ sẹ́ni tó dá adé tiẹ̀ fún.
Tó dẹ̀ sẹ́ni tó dá adé tiẹ̀ fún.
So òun ó wà ńbẹ̀, òun náà wà ńbẹ̀.
Kábíyèsí Olódùmarè. Ó dáa. Wọ́n ní bàbá, wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bàbá kúkú rérin ká pa rérin. Bàbá ti rí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run báyìí tí Ọlọ́run tó ń da orin lù, á mọ̀, kò dìgbà bá bá sọ̀rọ̀. Torí àsìkò wa ti sáré, níbo lẹ ti máa ń rí àwọn ìmísí tó dáa tó dáa báyìí? Ká máa fi yẹn náà dágbére lórí ètò léni torí ẹ tí ẹ ti gba àwọn èèyàn lámọ̀ràn. Mi ò ṣẹ̀ gbọdọ̀ tún ní ẹ tún máa gbà wọ́n lámọ̀ràn mọ́. Èyí tí ẹ ti gbà síwájú yẹn gan, ó ti tó nǹkan.
There is something we call personal quiet time tó jẹ́ kí gbogbo onígbàgbọ́ máa ṣe.
Bẹ́ẹ̀ni, láti máa gbọ́ ohùn Ọlọ́run.
But Ìlàkàkà wa, a kì í ṣe. Ìgbà mìíràn ẹlòmíì kó tó jí lórí bẹ́ẹ̀dì, 5 a.m. ti lù gbá, ó ti dìde gbàdá. Of which ó ní ní kùtùkùtù, ẹ wá mi ní òwúrọ̀ kùtùkùtù.
Nígbà tẹ lè rí mi.
Nígbà tí ẹ lè rí mi. So most of the time ní àárọ̀ kùtùkùtù, tí bá mọ̀ pé, even gan tí bá mọ̀ pé mo fẹ́ jáde ní 4 a.m., màá ti jí as far back as 3. Màá kàn rọra lé sí orí chair. Mo lè kúrò nínú yàrá. Tẹ́lẹ̀ ìgbà tí mi ò tíì marry, màá wà lórí bẹ́ẹ̀dì mi, màá kàn díjú mi síbẹ̀. Mo dàbí ìgbà tí èèyàn lọ trance. Then even kó jẹ́ pé ordinary ìrònú lẹ́ ń rò nígbà yẹn tí kì í ṣe pé ẹ̀ ń inquire Holy Spirit or something.
Gbogbo àbọ̀ sí déédéé.
Knowledge máa ń wá because kò tíì sí ariwo, kò tíì sí anything. Mo rántí ìgbà tí mo wà ní university days, máa ń ìdájí ni máa ń ka ìwé. Kí ni reason? Ni pé kò tíì sí nǹkan kan tó wọnú ọpọlọ.
Ìgbà yẹn gan ni gbogbo ẹ máa fresh.
Gbogbo ẹ̀ máa sáré fresh. So most of the time mo discover pé ìdájí lágbára, ó dẹ̀ ṣe pàtàkì. So ní ìdájí nígbà míì, I will always observe my personal quiet time. If it is just 5 minutes, kò necessary kó jẹ́ 1 hour, 2 hours, no. If it is just 5 minutes, tẹ bá fi ṣe quiet time, nǹkan tẹ máa gain within 5 minutes yẹn, ó máa ní agbára. So gbogbo ìgbà yẹn ìmísí máa ń wá.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́.
Tẹ bá wá rí ìmísí, tẹ bá pen ẹ̀ lẹ̀, tẹ bá wá fẹ́ ṣiṣẹ́ lé lórí, tí ẹ̀mí Ọlọ́run bá ní okay kò tíì tó time. Ẹ̀hẹ́n. Even gan sef gan gbogbo ìgbà àwọn nǹkan tó máa bí kí ẹ mọ bí ẹ̀mí Ọlọ́run ṣe ń bá yàn sọ̀rọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn personal quiet time yẹn ló máa ń bí, ah okay, ohun eléyìí jẹ́ kí n ṣe bá ohun eléyìí. Ẹlòmíì máa ń ríran, ó wà nínú Bible. Ń fún àwọn kan ẹ̀bùn ìríran, fún àwọn kan ẹ̀bùn ìgbọ́, fún ẹ̀bùn àwọn kan àlá. So bó ní Ọlọ́run ṣe ń bá oníkálukú sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀.
Ìrìn àjò tí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀.
So but tí a bá lè observe that personal quiet time early in the morning, which most Christians has failed to understand. Mo máa notice nǹkan kan, pastor mi, tẹ bá wo WhatsApp yín ní nǹkan bí 1, 2, ẹ máa bá daddy mi online. Wọ́n máa type messages. He has a lot of inspiration. Àwọn tí wọ́n dẹ̀ mọ̀ náà,
Àwọn àsìkò tí wọ́n ń gbà á nìyẹn.
àwọn tó dẹ̀ mọ̀ náà tá jọ ń bá wọn ṣiṣẹ́, mo discover pé àwọn tó jẹ́ lára àwọn pastor wa náà tí wọ́n ti emulate ẹ̀. Èmi ẹ̀ rí bàbá àgbàlagbà kíní, wọ́n máa send message ní 4 a.m., 3 a.m.
Bẹ́ẹ̀ni.
Àwọn ṣé àwọn bàbá yóò kí n sùn? Tí àwọn bàbá yóò bá sùn, kí wá ní titi, kí wá ní tàwa? So I discovered that early in the morning, there is always an inspiration from God, whether from God or from man or something. So èyí tí èèyàn bá fẹ́. So ibi tí mo ti máa ń gba àwọn, ìgbà mí mo kàn máa mú ìwé mi ní ṣe nǹkan kan. Ìgbà mí tí bá wà personal quiet time yẹn, line méjì sí mẹ́ta kan máa wá. A máa dẹ̀ kọ́lẹ̀. Tí a bá ti kọ́lẹ̀, development dé tí a bá wọ inú studio.
Ẹ tẹ kọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ìmísí kún ìmísí láti òkè wá.
Yes ma. Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ gan ni.
Àmín. Yes.
Ah, ó ga jù lórí ètò léni, ó sì dàbí ẹni wọ́n pé ó dàbí a máa yìí lọ, a mí lọ, a pẹ̀yìn dà. A rántí ọjọ́.
Ọjọ́ ti pẹ́ o.
Ọjọ́ ẹni.
Ah, primary school days.
Àwọn ọjọ́ ẹ. Àlejò mi, ó ti di dandan, ẹ ti ṣèlérí fún wa náà pé bẹ́ẹ̀ bá tún pè yín ní ọjọ́ mi, ẹ máa tún wá.
A máa tún wá. Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn ará ilé á ti bá yín pàdé lórí social media.
Ní social media, lórí Facebook, Hinvi Olúwaṣẹ́gun, or kẹ́ type Cedar Hinvi, Olúwaṣẹ́gun, or tẹ́ bá ti type cedar_praise, cedar_praise, ó máa gbé Hinvi Olúwaṣẹ́gun wá.
Hinvi, ẹ spell Hinvi yẹn. Cedar underscore praise.
Then On TikTok, Cedar_praise. Lórí Instagram, Cedar_praise.
Lórí Facebook.
Lórí Twitter, Cedar_praise.
Twitter. Okay, Facebook nìkan ló yàtọ̀.
Ló yàtọ̀, but Cedar, tẹ bá type Cedar_praise yẹn, á gbé orúkọ mi wá.
Òun ni-
Ẹ rí bẹ́ẹ̀.
A máa rí ń bẹ́ẹ̀.
Yes.
Gbogbo ibi tí ẹ máa ti bá àlejò mi pàdé náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò lẹ́ni. Tẹ́yìn bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wọn sọ. Kó tó di pé a máa dánu dúró, láti iléeṣẹ́ Nitol Detergent, wọ́n ní ká fún yín pé àpè yín ẹ̀dẹ̀ jẹ́ wa.
Ẹ ṣé o. Nitol detergent antibacterial, ọwọ́ yẹn á máa ròkè.
Àmín.
Ẹ ní fi ṣe àṣemọ́.
Àmín o.
Kò dẹ̀ ní padà sẹ́yìn, iwájú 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 lẹ máa máa lọ.
Àmín Ọlọ́run.
Ẹ wá rí àwọn ogun kan wà, wọ́n máa ń dínà èèyàn ni. Wọn kì í fẹ́ kéèyàn ní ìlọsíwájú. Wọn dẹ̀ kì í fẹ́ kí nǹkan téèyàn ṣe kó gbèrú. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá yín mú kúrò lọ́nà.
Àmín Ọlọ́run, àmín.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ kú ìtọ́jú.
Olúwa ṣeun, ẹ ṣé tá a pè yín tẹ́ wá. Ẹ máa bá mi ronú sí orin kékeré kan náà tẹ́ máa fi dágbére tán pátápátá fún wa lórí ètò lẹ́ni. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín pátápátá tá a jọ ṣètò tèmi, gbogbo yín náà là kí pé ẹ ṣeun gan ni, ẹ kú ìfọmọnìyàn ṣe, ipa ò ní pín yín láṣẹ Ọlọ́run ọba. Bí tẹ́ ti ń rí owó tẹ́ fi ń ra bouquet Star Times, tẹ́ fi ń wo Kaftan Television Yorùbá channel 132, Ọlọ́run ọwọ́ yín òkùnkùn ní kan ìsàlẹ̀ àpò lágbára Ọlọ́run. Orúkọ tí mo ti yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi náà sọ, ẹ tàwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá náà ni gbogbo social media handle wa pátápátá, @KaftanTV Yorùbá. Ẹ tó gbà àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí tá a sì máa fún yín lésì tó dáa. Kó tó wá di pé èmi àtàlejò mi máa sọ pé ìràtayọ̀ láti fi pàdé lórí ètò ìjíròrò òwúrọ̀ akọ́tún lóòrọ̀ ọ̀la. Ó yá, Mr. Cedar, fún àbọ̀ṣẹ́jú, ẹ bá wa fi orin dágbére fáwọn aráalé.
Ó ní ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣeun o. Ọ̀rọ̀ nínú ọ̀rọ̀. Ẹ ṣeun o. Agbára nínú agbára.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun o.
Kàbìtì nínú kàbìtì.
Òye nínú òye o. Ẹ máa ṣe o.
Ẹ ṣé o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Kábíyèsí. Ẹ ṣeun o.
Nítorí
àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Òní
mi sọ̀rọ̀.
Ẹ ṣeun o.
Ó dájú.
Ọ̀la mi máa sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Bẹ́ẹ̀ ni, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé àdúpẹ́ tẹ̀tẹ̀ bá wa ṣètò tèmi àgbẹ̀yìnga. Ẹ jájọ́ máa juwọ́ fún àwọn aráalé pé ó dàbọ̀ dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò bẹ́ o.
Ẹ máa wo Kaftan.